DSS, Nigeria DSS, why eight people out of 12 people? Release Lady K. Ẹ release Lady K àtàwọn mẹ́ta tó kù. Kí o tẹ release èèyàn mẹ́jọ nínú èèyàn 12? Why three out of 12? DSS, why three, why 12, 8 out of 12? Kí ni Lady K ṣe fún yín? Òun nìkan lóbìnrin tó wà láàrin wọn. Why tẹ̀ fẹ́ release ẹ̀? Ẹ ti release èèyàn mẹ́jọ, kí ló tẹ̀ fẹ́ release èèyàn mẹ́rin tó kù? Kí ni Lady K ṣe fún yín? For goodness sake, obìnrin ni, obìnrin ló bí yín. I'm not supposed to do this. I'm so busy, but I just have to come out. Kí ni Lady K ṣe fún yín? Why can't you release all of them, for goodness sake? Why are you like this? Why Nigerian government, why are you like this? Why are you so heartless like this? Ṣé kò sí ohun tó ń jẹ́ human rights mọ́ ní Nàìjíríà ni? Tí ẹ ò bá bẹ̀rù èèyàn, kí ló tẹ̀lé bẹ̀rù Ọlọ́run Ọba? Tẹ́ bá bí lè pe Lady K ò lè mú yín, àwa ò lè mú yín, à ń pariwo kíníkan kíníkan, ẹ bẹ̀rù Ọlọ́run Ọba ni. I miss you, my dear. I'm just busy. Kí ló tẹ́ ẹ bẹ̀rù? Kí ló tí ẹ bẹ̀rù Ọlọ́run? Tó bá bí pé àwọn èèyàn ò lè mú yín, Lady K ò lè mú yín, àwa tó kò lè mú yín, why 8 out of 12? And ẹ̀yin SAN ta ní nílẹ̀ Yorùbá, Professor Yomi Osinbajo, you might think I'm against you. If you think I'm against you, I am against you. You are a SAN, senior advocate of Nigeria ní Fashola, Babatunde Raji Fashola. You are a SAN, senior advocate of Nigeria ní Yorùbá ní. Why not think Yorùbá first? Free Lady K, for goodness sake. Obìnrin ni, obìnrin ló bí yín, obìnrin lẹ́ ń bá sọ, obìnrin lẹ́ ń gorí ẹ lọ́mọ obìnrin. You should just release these people. Ṣé fẹ́ jẹ wọ́n ni? The Fulani, àwọn Fulanis, wọ́n pamper àwọn ọmọ wọn. Wọn nǹkan táwọn ọmọ wọn fẹ́ ni wọ́n ṣe fún wọn. Bó ṣe ń ṣe banditry tó ń kówó fún wọn, tó wọ́n sì tún pamper àwọn ọmọ wọn, wọ́n fọwọ́ pa wọn lórí. Ṣé Lady K ṣó gbébọn ni? You think kẹ́ mú àwọn Lady K sọ́dọ̀, kẹ́ mú àwọn tó kù sọ́dọ̀, ẹ think pé máa mú Yorùbá nation, ó máa suppress ẹ? Irọ́ lẹ̀ ń pa. Millions, the more you keep Lady K to yourself, the more the millions of Lady K will come out. Tíyàn bá bí ọmọ, the more tí yẹn bá nu ọmọ yẹn, ó ti nu ọmọ yẹn jù, the more tó wọn máa strong sí. Ẹ wo Nnamdi Kanu, wọ́n ṣe sit at home, wọ́n ní wọ́n cancel sit at home nísìn. People are not coming out because ẹ ti jẹ́ kí wọ́n mọ̀ pé ìkà ni yín, and people are ready to fight to the last breath tí wọ́n ní. Free Lady K, for God's sake. Free Lady K. I miss you, Miss Mistura. I miss everybody. I'm just a little bit busy. Free Lady K. Mo ibi ẹnu tí mo ń ṣiṣẹ́ ni mo wà. Mo láti sáré jáde wá tí wọ́n á sọ̀rọ̀ nísinsìnyí because I don't have time to do this. Mo wẹ́ máa bẹ̀rẹ̀ show bóyá next week àbí bóyá títí tí ẹ ọ̀la. Now I was forced to come out. Why will you keep Lady K to yourself? Why? Ṣé ẹ fẹ́ sọ this sex story ni? Or kí lẹ fẹ́ sọ dà? Yes, that's what I'm saying. 8 out of 12. Why 8 out of 12? Why not the 12? You arrested 12 people at the same time, the same avenue, for the same offense, which we all know that they don't commit any offense. You kept them with yourself. Láti ìjọ ẹ fi wọ́n sílẹ̀, ẹ wá release 8 out of 12. Why? Why? Ẹ rántí pé abẹ́ obìnrin lẹ gbé jáde, tó pọ̀ tẹ̀ fẹ́ abẹ́ gbé yín jáde, àṣírí tó kọ́kọ́ bò yín, inú obìnrin lẹ kọ́kọ́ gbé láyé yín. Ṣé kò tó kí gbogbo obìnrin fọwọ́ gbá inú kí wọ́n fi ṣẹ́ pẹ̀lú yín ni? You think Nigeria will be Nigeria again? Nigeria is dead. There's no amount of tormenting tẹ́ lè ṣe. There's no amount of ìyà tẹ́ lè fi jẹ àwọn tálíkà. Ẹ ti sún àwọn tálíkà, wọ́n ti kọ̀ gírí. I am ashamed of Baba, senior advocate of Nigeria, Babatunde Raji Fashola. I am ashamed of you, Babatunde Raji Fashola. Tó máa rí fídíò mi, ẹ bá mi send ẹ̀ sí Babatunde Raji Fashola, the ex-governor of Lagos State, the minister now. I am ashamed of you.
Ashamed of Vice President Yemi Osinbajo, a SAN also. You guys are SAN. SAN ni, Senior Advocate of Nigeria. Yorùbá ni, and yet wọ́n dẹ̀ ń fi àjẹ ọmọ Yorùbá ní ojú yín báyìí, ẹ̀ dẹ̀ ń wò. Free our agitators, they are not criminals. Ẹ lè máa fi wọ́n ta káìtì, ẹ lè máa fi wọ́n, ẹ lè máa ẹ mú wọn. Ó mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ mú wọn, ẹ gba ransom, ẹ mú wọn, ẹ gba ransom, ẹ wá release àwọn mẹ́jọ nínú àwọn 12, àwọn mẹ́rin tó kù nǹkan. Ẹ fi Lady K sílẹ̀, obìnrin ni. She's not able to change her undies. Her panties are dirty. She's not able to do anything. And you think doing this will solve the problem? Arresting Kanu, Nnamdi Kanu, ó máa ignite wàhálà yẹn fún yín ni. Because the more you do that to Nnamdi Kanu, the more many Nnamdi Kanu will be coming out. The more tẹ́ bá mú Nnamdi Kanu pamọ́, the more tí many, many millions of Nnamdi Kanu will be coming out. The more tẹ́lẹ̀ Sunday Igboho kún lé, the more tí millions of Sunday Igboho will be coming out, because people will be like, "Oh, ìkà làwọn people yìí." Ẹ ní good adviser o. Nigerian government, you don't have good adviser. Trust me, you don't have good adviser. If you have good adviser, ẹ mú wọn kọ́ ló kàn, ẹ mú wọn kọ́ ló kàn, ẹ mú yàn mọ́lé kọ́ ló kàn. Tó bá ní good adviser tó ràn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ ní ìdá tí mú wọn mọ́lé. You can well, ó ti bọ́ lọ́wọ́ yín ná, ó ti bọ́, ó ti bọ́, kò sí ọ̀tọ̀ fẹ́ ṣe. Just free them, free our agitators, free them. They are not criminals. Why won't you free them? Nigeria is dead. Kó wùn yín kẹ lọ tiná bọlé, nobody tó ń wò yín. Kí ni tẹ̀ ẹ̀kọ́ mẹ́rin tó sọ̀rọ̀ pé ẹ bóyá máa dákẹ́? Ah, ní dákẹ́. Last man standing, ó máa gba Yorùbá nation. Àní wọ́n tẹ̀lé pa. Mélòó ni yín? Mélòó ẹgbẹ́ tẹ́ǹtọ́ mẹ́tì Nàìjíríà? Mélòó ni ẹ̀ ń sún àwọn youth? Ẹ̀ rántí EndSARS, ẹ̀ ń sún àwọn youth. Àwọn youth náà padà máa lé yín kò ní Aso Rock tẹwà yẹn. Ẹ lọ kó kalẹ̀, ẹ má wulẹ̀ kó armoured tank 50 wọlé, ẹ lọ kó 5 million armoured tank wọlé. Tí ó bá yá, tẹ̀tí ń gẹ̀ṣin ní kẹ́chẹ́, ẹ ṣì máa padà tàpá, á dẹ̀ gbé olówó ẹ̀ ṣubú. Ẹ̀ ń gún ẹ̀ṣin ní kẹ́chẹ́ nísìnyí, ẹ ṣì máa ṣe padà tàpá tó yẹ pé máa gbé olówó ẹ̀ ṣubú. Free Lady K, ẹ̀yin èèyàn, ẹ hashtag free Lady K. You are a disgrace. Ex-governor Babatunde Raji Fashola, you are a disgrace. Vice President Yemi Osinbajo, you are a disgrace. You are a disgrace to Yorùbá. A disgrace ni ẹ jẹ́ fún Yorùbá. Ẹ nírònú rárá. Ẹ tí ẹ rẹ ní báyìí sọ̀rọ̀. Ẹ àwọn ọmọ yín, ẹ mú àwọn ọmọ yín, ẹ mú wọn pamọ́. Fúlàní fọwọ́ ra ọmọ tiẹ̀ lórí. Why are you guys like this? Why? Kí ló ṣe yín? In fact, má bá yín sọ̀rọ̀ later. Ẹjọ́ mo ó ti pè mí nínú lẹ́sìn, má bá yín sọ̀rọ̀ later. These people, ẹ rẹ ní báyìí, ẹ ní good adviser. Trust me, Nigeria government, ẹ ní good adviser. Ìyẹn kọ́ ló kàn. Ọmọ tó burú tọ́yẹ ọmọ yìí bó sọ pé kọ́ báyìí lòun fẹ́ ń takú, ẹ̀ wá nà, ẹ̀ nà, ẹ̀ nà. The more tẹ̀ nà, the more tó ń ya, tó mọ̀ ya kúrá sí. The more tẹ̀ nà, lẹ́jẹ̀ nà tẹ̀jẹ̀ lẹ síta, ibẹ̀ ló ti máa ń sọ pé ó yá, máa tẹ̀sí sìgá, máa tẹ̀sí gbó, ó yá, wọn náà lò bọ́n, ó yá, lò kíní kan, á padà bá yín jà. Ẹ ti ń gẹ̀ṣin ní kẹ́tẹ́, ẹ ti ń gẹ̀ṣin ní kẹ́ṣẹ́, ẹ ti ń gẹ̀ṣin ní kẹ́tẹ́. Tó bá yá, ẹ ṣì máa tàpá, ó dẹ̀ máa là yín mọ́lẹ̀. Ẹ̀yin tẹ́wà gbogbo ẹ̀yà sọ̀rọ̀ tó ṣì tẹ́wà yẹn, Àbújá tẹ́wà yẹn, àwọn youth náà padà máa lé yín jáde níbẹ̀. Ṣèbí èkúté ló lé Buhari ń jọ̀wọ́, èkúté ò ní lè mọ́ sí. Àwọn èèyàn tí yà ń jẹ náà padà wá lé yín jáde. Ẹ̀yin ẹranko jàtijàti, ẹ kó dáadáa yín lọ. Ẹ̀yin tèmi, má bínú jàre, ẹjọ́, ẹ má bínú. Bóyá lọ́la máa ṣe show, wọn bá yín sọ̀rọ̀. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ káàárọ̀. Máàmì Òṣàtọ́lá, welcome on board. Thank you, ẹ ṣé.